Oúnjẹ ní kọ̀ọ̀kan ló máa.
Rí ọmọ ọmọ pé kábíyèsí mi ni ọba Muslim, kábíyèsí ọba Muslim o, ọba tèmi ni, olóríire ọba ni, ọba lálùbáríkà ní Muslim dín Abíọ́dún o. Kábíyèsí ọba Ògúnbọ̀ mi ni renimugun ọmọ ìyóyọ èjì ni ń gbé ara lágbẹ̀ẹ́dẹ ọmọ ìnínà ẹ̀sà kò yọ̀bù láti ń bẹ̀ lọ́nà tìrì. Kábíyèsí ọba Abíọ́dún ọ̀sọ́dún ní ọ̀sẹ̀ tẹ̀mí towó tọmọta ìní kúbalẹ̀ ọ̀rọ̀ ẹ ti kékeré joyè ẹ fàgbà lágbà wá lóye náà ní kórìjẹ́kẹ́ pẹ́ bí má ti pẹ́ láyé ẹ ní tètè kú lágbára Olódùmarè ọba.
Mánigbàgbé ní ọjọ́ Àìkú Sannde ọjọ́ 11 oṣù kejìlá ọdún 2022 yìí jẹ́ nílùú Ọ̀gànbọ̀ lágbègbè Ajah lérékùṣù Èkó. Ọjọ́ náà ni wọ́n ṣayẹyẹ ìwúyè àti ìgbàdé ọba Muslim Abiodun Ògúnbọ̀, tí ọba tuntun yìí sì fìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọba àkọ́kọ́ tí yóò jẹ nílùú ìṣẹ̀ǹbáyé ọ̀hún. Òun ni Gbadéwọ̀lú àkọ́kọ́, Òdúfúwà kínní, Ògùdù Aṣáde tilẹ̀ Ọ̀gànbọ̀ nílé lóko. Èyí ni bí ayẹyẹ náà ṣe lọ. Ètò ńlá ni wọ́n ṣe láti pèsè gbọ̀ngàn ìgbàlejò tó tóbi tí wọ́n ṣe lọ́ṣọ̀ọ́ fáyẹyẹ ọ̀hún. Aláròye ṣàbẹ̀wò sí kábíyèsí láàfin rẹ̀ tó rírin gidi nílùú Ọ̀gànbọ̀ ṣáájú kí ayẹyẹ náà tó bẹ̀rẹ̀. Ọba Ògúnbọ̀ ti ìlú Ọ̀gànbọ̀ náà fi ìdùnnú rẹ̀ hàn.
A dúpẹ́ fún Ọlọ́run. A mọ̀ pé ká tó dé ipò ọba láti fìgbà kan ṣe secretary ìlú fún ọ̀pọ̀ ọdún, fún bí 20 ọdún mo ti jẹ́ secretary ìlú kó tó di pé àwọn ìlú tó ní kí tẹ̀síwájú lọ sórí baálẹ̀. Mo dẹ̀ ló baálẹ̀ fún bí ọdún 2 kí Ọlọ́run wá tó fi adé borí gbogbo ẹ̀. A dúpẹ́ fún Ọlọ́run àti ṣe ribiribi náà kí a tó dépò ọba aládé. A sì máa máa tẹ̀síwájú náà nípa dáadáa tí a ti ń ṣe ń bọ̀. Lẹ́nu pé mo débẹ̀ lóṣù 3 yìí, tí ẹni tó bá wọ ìlú yìí ní aago 8 alẹ́, á rí pé gbogbo ìlú ni mo ti faná sí, tí ó dẹ̀ sí pé ìjọba ló ṣe, tó jẹ́ látọwọ́ ara mi. Mo faná sí tọmọdé, tàgbà, ọkùnrin, obìnrin kó máa jàǹfàní ẹ̀, àtonílé àtàlejò fún gbogbo ìlú yìí lálẹ́. Àwọn nǹkan bẹ́ẹ̀ náà ló ti ṣẹlẹ̀ lẹ́nu pé mo débẹ̀. A rí pé tẹ́lẹ̀ àwọn company ò fi bẹ́ẹ̀ wọ́n. Nígbà tí débẹ̀ ó dàbí pé àwọn company oríṣiríṣi ló ń wọlé láti máa fi ilé iṣẹ́ lọ́lẹ̀ nínú ìlú wa yìí. A dẹ̀ dúpẹ́ pé àsìkò Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Ẹ̀dá ò lè ṣe nǹkan lẹ́yìn Ọlọ́run. Ohun tó Ọlọ́run bá fọwọ́ sí, òun ló lè ṣe é ṣe. Kò sẹ́dá tó ní miracle kan lọ́wọ́ lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ló bá miracle. Níbi eléyìí bí ó ṣe rí nìyẹn. Inú mi dùn púpọ̀ gan nítorí ní ìbẹ̀rẹ̀ nígbà tó ní kí wá jọba, mo kọ́kọ́ sọ pé mo ò ṣe nítorí pé ọba ipò ńlá ni. Ṣùgbọ́n àwọn tó fẹ́ fi ẹ́ síbẹ̀, ṣọ́ọ̀ṣì tán àti kún ẹ lẹ́yìn. Ìyẹn ni nǹkan tí ó ń ba ọ̀pọ̀lọpọ̀ lẹ́rù. Ṣùgbọ́n nígbà tí wọ́n fi yé mi pé àwọn wà níwájú, àwọn wà lẹ́yìn, mo dẹ̀ rí pé látìgbà tí ti débẹ̀ náà, ìlérí tó ṣe náà, Ọlọ́run làkọ́kọ́ o. Torí Ọlọ́run ló mú nǹkan ṣe, àmọ́ àwọn ìlú dúró níwájú lẹ́yìn.
Ó dẹ̀ jẹ́ pé ó gbáríkó torí pé wọ́n fi ọkàn tán mi. Wọ́n dẹ̀ mọ̀ pé mo ṣiṣẹ́ fún àwọn takuntakun fún ìdàgbàsókè. Ara ẹ̀ náà ni ohun tí ó ṣẹlẹ̀ rí tí ó kọ́kọ́ wọ̀lú. Inú mi dùn gẹ́gẹ́ bí ẹni tó kọ́kọ́ gbé adé wọ ìlú yìí nítorí pé ìtàn máa sọra rẹ̀ tó bá pẹ́ tó bá yá. Ní 100 ọdún tó ń bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jùlọ, tó bá máa dárúkọ tí gbogbo àrọ́mọdọ́mọ ìlú yìí bá máa wà, ìtàn yẹn ò lè kú pé èmi lẹni àkọ́kọ́ tó gbé adé wọ ìlú yìí. Àpẹẹrẹ oríire tó tóbi ni tó ju góòdù àti fàdákà lọ nítorí pé kéèyàn gbé oríire wọ̀lú ẹ̀ tó ran ọmọdé, tó rán àgbàlagbà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sọmọ ìlú yìí tó lè fapá jánu pé prince lòun. Ṣùgbọ́n ní tí adé dé yìí, kálukú ti di prince, princess, tá dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run pé oore tó tóbi ni.
Olúwo ti ilẹ̀ Ìwó náà sọ̀rọ̀ nípa ayẹyẹ ọ̀hún.
Èmi ni Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Olúwo ti gbogbo ilẹ̀ Ìwó, àrólé Olódùmarè àkọ́kọ́, aláṣẹ lórí òrìṣà àkọ́kọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ náà, a kọ́ dúpẹ́ lọ́wọ́ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń Ṣọlá tẹ́nìkan ò gbọ́dọ̀ bí léèrè. Olódùmarè tó yẹ pé ó ṣe ti ọjọ́ èní tó wá gúnlẹ̀ sílùú Ọ̀gànbọ̀. Nítorí nígbà tí èèyàn bá jọba, ní tó ń pè ní ọba, òun ní pé Ọlọ́run wá gúnlẹ̀ ìjọ náà. Ìjọ náà tó ní àrólé Olódùmarè nílùú náà. Onírẹ̀lẹ̀, ẹni tó ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run ní ìrẹ̀lẹ̀, ìrẹ̀lẹ̀ tó pọ̀, tó kóyàn mọ́ra. Wọ ọba yìí, a kí kú oríire pé òun ló kọ́ gbé adé wọ̀lú yìí. Tí èèyàn bá dẹ̀ gbadé wọ̀lú, ìjọ náà ni ìlú yẹn ní àrólé Olódùmarè nílùú náà. So ìlú Ọ̀gànbọ̀, èèyàn bá wọn yọ̀, èèyàn bá wọn dúpẹ́ wípé Ọlọ́run ti dé. Àrólé Olódùmarè ó dúró sílùú Ọ̀gànbọ̀. Mo kí ọba Muslim Ògúnbọ̀ Odùfúwà one fún oríire tó ṣe lénìí àti gbogbo ìlú Ọ̀gànbọ̀, kí gbogbo wọn dúró tì í. Ìyẹn bọ́ba jà o, ìyẹn bọ́ba dìtẹ̀ o, ẹ̀ ń bá bọ́ba dìtẹ̀, bọ́ bá bọ́ba ìdú tẹ́ fi débẹ̀, gbà fọlọ́run, Ọlọ́run ló yàn o.
Níbẹ̀ ni aṣojú tí Ọọ̀ni Ifẹ̀, Ọba Ẹniìtàn Ògúnwùsì rán wá ti bá wa sọ̀rọ̀.
Orúkọ mi ni Ọba Dr. Adébísí Ṣẹ́gun Láyàdé láti Ilé Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀. Àwọn náà ní kí wá ṣe aṣojú wọn bí. Ṣùgbọ́n ọba náà ọ̀rẹ́ mi ni tẹ́lẹ̀. So èmi ni Alára Òdáyé of Ara land, Ilé Ifẹ̀. Kábíyèsí tuntun, ìgbà tó jẹ́ baálẹ̀ gan la ti mọ̀. Ó dẹ̀ máa ń ṣe dáadáa. In fact, ìgbà tán elevate ẹ̀ tó dọba, inú gbogbo wa dùn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ èní ó ṣojú wa. Nǹkan tá ń retí ni pé kí area bí kí kó tètè develop better ju bó ṣe wà lọ. Then gbogbo títì kó béèrè lọ́wọ́ ìjọba kó wá bá ṣe títì ọ̀dọ̀ ẹ̀ so that gbogbo wa a lè máa rìn dáadáa láti dọ́dọ̀ ẹ̀.
Aṣòfin tó ń ṣojú àwọn èèyàn Etí Ọ̀sà nílé ìgbìmọ̀ asòfin Èkó náà sọ èrò rẹ̀ fún wa.
Orúkọ tèmi ni Honourable Noheem Adams. Aṣòfin ni mí. Mò ń ṣojú ẹkùn Etí Ọ̀sà 1 nílé ìgbìmọ̀ aṣòfin ní ìlú Èkó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yé sọ, èmi ò ń ṣàlejò tí mo wá kí wọ́n bí. Ọmọ ìlú yìí ni mí, ọmọ bíbí ìlú yìí náà dẹ̀ ni mí. Kábíyèsí tá à ń ṣe coronation wọn lénìí, bàbá mi ló jẹ́. Tó bá ń sọ bàbá, tó bá ń sọ ìyá, tó bá ń sọ grandpa, tó bá ń sọ grandma, àwọn náà ni gbogbo ẹ̀. Ibi tọ́lọ́run dẹ̀ fi wá sílẹ̀ náà, ọlá Ọlọ́run, ọlá àwọn náà ni. Sọ bó ṣe jẹ́ nìyẹn. Láì nígbà láàkókò, kábíyèsí tá à ń ṣayẹyẹ fún lénìí, ẹni ayé ń fẹ́ ni wọ́n. Wọ́n dẹ̀ ti ṣe gudugudu méje, ẹ̀yà mẹ́fà fún aráalé àti èrò ọ̀nà. Kò sí ẹni tó máa bẹ́kún wọnú ọ̀dọ̀ kábíyèsí. Tó bá máa jáde, ẹ̀rín ló máa bá jáde.
Èmi náà jẹ́ ẹni tó jèrè láti ọ̀dọ̀ kábíyèsí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan mèremère ni mo ti jẹ ní ọ̀dọ̀ kábíyèsí. Ipò tí mo wà lẹ́nu náà, àtìlẹ́yìn Ọlọ́run àtàtìlẹ́yìn kábíyèsí, ní towó, ní ti ara, ní ti ìfẹ́, ní gbogbo ọ̀nà pátá, àjọ káàkiri pátá gbogbo constituency mi kí tó dé ipò tí mo wà lẹ́nìí. Kí ọba tó gorí àlefa, nígbà tó ti wá gorí àlefa, nǹkan mèremère tẹ̀ tí ń ṣẹlẹ̀ sílùú yẹn láti máa fi mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ sí àwọn alálẹ̀ náà dẹ̀ nífẹ̀ẹ́ sí wọn. Lẹ́nu ìgbà tó débẹ̀ yìí, àwọn fúnra wọn ní àpò ara wọn, wọ́n ti ṣe street light sáàrin ìlú. Tẹ́ bá dé Ọ̀gànbọ̀ lálẹ́, gbogbo ẹ̀ ń tàn yìnrìnyìnrìn báyìí ni. Ọlá Ọlọ́run, ọlá kábíyèsí ni. Kò ń ṣèjọba ló ṣe o, kábíyèsí ló fi owó àpò ara wọn ṣe. Lẹ́yìn yẹn, ẹ rí i pé secondary school, Ọ̀gànbọ̀ senior secondary school náà ń lọ. Látìgbà tí kábíyèsí náà tó jẹ kábíyèsí náà ni wọ́n sáré rọ̀ṣẹ̀ pàápàá. Láìpẹ́ yìí, gómìnà wa wọ́n bọ̀ wá ṣe commissioning school yẹn ní àìpẹ́ yìí. Ọ̀nà tí ẹ gbà kẹ́ tó dé bíbà yìí náà, Ọ̀gànbọ̀, ọ̀nà tó lọ sí Ṣàngótẹ̀dó láti Ọ̀gànbọ̀ tó yà sí Ṣàngótẹ̀dó, lẹ́nu ìgbà tí kábíyèsí wa náà tí wọ́n ti jẹ baálẹ̀ tẹ́lẹ̀ àdé kábíyèsí náà ni gbogbo ẹ̀ náà ń lọ ní létòlétò. In fact, n fẹ́ lè sọ pé Ọlọ́run ló dìídì yàn wá fún wọn, àsìkò wọn ó tùbà ó tùṣẹ.
Nígbà tí ètò náà bẹ̀rẹ̀, ọ̀pọ̀ àwọn ládéládé, lóyèlóyè, àwọn olóṣèlú, oníṣòwò, àwọn òṣèré tíátà àtàwọn èèyàn pàtàkì pàtàkì míì láwùjọ ni wọ́n pèsè. Bámúbámú ní gbọ̀ngàn ńlá náà kún fèrò. Ọ̀kan sì ni ètò fún jíjẹ àti mímu àti ayẹyẹ ìgbàlejò tí wọ́n ṣe. Ìlú-mọ̀ọ́ká akéwì ní Àjọbíẹ̀wé bá Aláròye sọ̀rọ̀, ó sì fẹ̀wì dábìrà níbẹ̀.
Orúkọ mi ni Olóyè Sulaiman Oyèbánjí Ògúnyọmí Ọdẹ́pidán Ọmọtánbàjẹ́ Eégún Jọbí Ìbíwùmí Àrẹ̀mú, tí gbogbo èèyàn mọ̀ sí Àjọbíewé ọmọ Ayílára. Nítòótọ́ àyí tá a mọ́ra kò tí ì pẹ́, àmọ́ ńgbà tí mo mọ kábíyèsí, èèyàn ni ọba Muslim Dean, ọba ni wọ́n, olóríire ni wọ́n, alálùbáríkà ni wọ́n, mú ọba ológo ni wọ́n. Wọ́n dẹ̀ tún wá sí ọmọlúàbí púpọ̀. Bí wọ́n ṣe sí ọmọlúàbí níyàwó wọn tún sọ ọmọlúàbí. Sódà kéèyàn ní olórí tó dáa ní olórí. Bọ́ba bá ní olórí tó dáa, kò ní darí ìlú síbi tí ò dáa.
Ọba tuntun náà àti olórí rẹ̀ gé kéèkì láti sàmì ayẹyẹ ọjọ́ ọ̀hún. Olúayé Fuji Wàsíù Ayinde K1 ló forin adùnyùngbà dáwọn èèyàn lárayá.
Ẹni bá bá mi lọ́rùn yóò, a ní fújì tó dájú.
Èyí ni díẹ̀ lára ohun táwọn aráàlú sọ nípa ọba wọn.
Mr. Fírídì Oyèkúnlé. Ṣé Ọlọ́run á gbàdúrà wa, Ọlọ́run á ṣe dáadáa. Gẹ́gẹ́ bí ọba tó ń jẹ léyìí, èmi jẹ́ ọ̀kan nínú àwọn ògbóǹtarìgì tó dúró tí ọba ìlú jẹ. Èmi jẹ́ ọ̀kan nínú wọn. Bàbá àdínní Ọ̀gànbọ̀ jẹ́ ìkan nínú wọn tí wà níwájú ẹ̀ tí jẹ wà lẹ́yìn ẹ̀. Kábíyèsí wa, èèyàn àtàtà gidi, kó tó dórí kábíyèsí ló ti jẹ́ èèyàn, ó tún dórí kábíyèsí náà, ó tún wá ń jẹ́ èèyàn ju bó ti jẹ lọ.
Orúkọ mi ni Ìyáàfin Ọmọláyọ̀ Oguns. Ọba wa, ọba tó náìsì, wọ́n dẹ̀ ṣe dáadáa sí àwọn ará ìlú. Wọ́n kàn ṣe dáadáa sí àwa náà. Nítorí pé wọ́n jọba kan tẹ́ pé wọ́n fi ọmọdé, wọ́n fàgbàlagbà, wọ́n fún obìnrin, wọ́n fi ọkùnrin. Ọba gidi ni wọ́n, wọ́n kó nǹkan mèremère wọnú ìlú wa wá. Àwọn ọba tẹ́kọ̀ ṣógun yangàn láwùjọ ni. Àyíkọ́ rere ni, à ń retí kan rere, mo dẹ̀ mọ̀ kọ́ máa ṣe. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kí máa ṣe, wọ́n lè máa ṣe. Pátápátá ló wà lẹ́yìn wọn. Nítorí pé wọ́n jẹ́ ọba gidi, ọba lálùbáríkà.
Faith Adébọlá ló jábọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.